Ayẹrẹ pàǹtí kò là ń gbówó ẹja nínú omi. Ìpẹjọ àfàyàfà lọ́wọ́ tí mo pẹjọ níjú mo tún ti dé. Ọmọ aládìkún lọ́lẹ́ka lọ́dún àkànbí mo tún gbèrèrè. Mo dénú gbọ́ o. Mo rí báwọn ẹran tí ń bẹ nínú gbẹ gbogbo ọpẹ́ra wọn jọ. Mo ní kí ló dé? Wọ́n lọ́mọ aládìkún ló lé kan lọ́dún o. Àdìsá ǹdẹ ló lé kan lọ́dún. Àràsán tí gbó ti dùn mí jìjìjì, mo ní kí ló dé? Wọ́n lọ́mọ aládìkún ló tún lé kan lọ́dún. Mo gbójú sókè, mo wojú ọ̀run dẹ̀dẹ̀dẹ̀. Òjò bẹ̀ ní sínírọ̀ ní àbájí gan. Mo ní kí ló dé? Wọn lọ́wọ́ ẹ̀rọ làwọn fẹ́ fi wá kí mọ̀jà sọ́lá pólé kan lọ́dún. Ẹ̀wọ̀ ẹ̀yẹ bí wọ́n ti sẹ̀yà gàbàgàbà lójú ọ̀run, mo ní kí ló dé? Wọn lọ́mọ aládìkún lójúlé kan lọ́dún. Àdìsá ní mọ̀jà sọ́lá yìí wó bàbá dami lọ́la alùpùpù ní èèyàn tẹ́lẹ̀ náà mọ̀rẹ́ ràn wá sáyé. Orí ló ṣe ọba òun, àṣẹ̀dá ló ṣe ọba òun. Ìgbà tí ìyá rẹ̀ mẹ́lẹ́ o, ọmọ òkúkú mọ́ ohun tí wọ́n fẹ́ lẹ́nu ọmọ rẹ̀ wí lẹ́jọ́ wúyẹ́wúyẹ́. Ọ̀dẹ́lẹ̀ ayé tán o, lọ́dẹ ní ìtayé rẹ̀. Òkúkú gbèrò kí tọ́mẹ́nì kọ́mọ́dà ó sì gbèrò kí tẹ̀lé kọ́ba jẹ́ni láyé. Àdìsá náà ìbò owó bàbá dábì lọ́la ò ti lé kan lọ́dún. Èèyàn tó ní ọmọdé ṣe fóun nìkan lọ ní débálé. Ẹni bá ní òkú olúwa rẹ̀ lákúbájá ṣe kú tòun tó ń kóró. Èèyàn tó bá ní òkú olúwa rẹ̀ lákú bákẹ́dẹ̀ jẹ́ kú tòun dàgbàgbà. Àbákúlà ọ̀sùn àwọ̀ ẹnìkan kì í pàṣọ àgùntàn náà mara yóò ní kádàrà rẹ̀ padà láyé. Àdìsá ò lè kan lọ́dún. Àdìsá wọ́rẹ̀ lé bàbá rẹ̀ nígbà ọmọ rẹ̀ nílé ọmọ alágbàdo di ọmọ tápẹ́tẹ́ wọnú omi. Ọmọ gègèlè wọ́dọ̀ sàyà. Ìsàyà rẹ̀ rọ bàbá rẹ̀ ní bàràdì lọ́jọ́ ńjọ́sí. Omi kò sì ní kán sí yín lẹ́nu. Ọmọ òkúta mẹ́ta òkè ń gbó o. Ọ̀kan sí ọ̀dàbọ̀ nàbọ̀ lọ́jọ́ ńjọ́sí. Ọ̀kan ni ọmọ rọra kọ́ ọmọ rọra. Ìgbò ọmọ rẹ̀ alágbàdo òde àtàpẹ́tẹ́ inú omi. Ìgbò ọmọ rẹ̀ alágbàdo òde àtàpẹ́tẹ́ inú omi. Ayé yìí ó máa dùn dúdùn lábọ́ yìí o.
Ìgbòho ọmọ rẹ̀ alágbàdo òde àtàpẹ́tẹ́ inú omi. Ayé yìí ó máa dùn dùndùn lábọ́ yìí o.
Adeyemo Sunday, popularly known as Sunday Igboho. Igboho is not a name but an ancient town located in Okeogun area of northern Oyo State. It is the headquarters of Orelope local government. The historical town share its borders with Igbeti, Igboora and Shepeteri. History has it that Igboho once had its prestigious seat of Old Oyo Empire. According to an article published by Nigeria Tribune on the 29th of May 2011 and written by Alao Moses, Igboho has had its share of success stories and challenges. It has weathered several traditions and political storms, and like a cat with nine lives, it has not only triumphed, it is progressing and expanding at a great speed. Four Alaafin of Oyo ruled, died, and were also buried in the town, which was then known for its great walls and indomitability by warmongers of past centuries that specialized in capturing slaves. It has impressively and naturally preserved the royal forest, Igbo Oba, written by Mr. Wisdom.
Ó dàbí kọ́mọ́mọ́ dákẹ́ mọ́. Ọmọ pópó ọ̀la òru kí mò ń dúpẹ́ dúpẹ́. Ẹ̀yin ọmọ ògbó ọmọ rẹ̀ Nílé ọmọ alágbàdo nílé ọmọ àtàpẹ́tẹ́ wọnú omi. Àìgbọ́ tí wọ́n ní aláàfin àgbààgbà, aláàfin àgbààgbà mẹ́rin ni wọ́n tẹ̀rí bẹ̀ ṣẹ́ wọ́n gbẹrù lẹ́sílẹ̀ bàbá tó bí yín lọ́mọ ni. Ọjọ́ ni wọ́n bẹ nígbò òkò parun. Àfìgbà tó bá tẹ̀ lájẹ nígbò tó kó gbọmọrọ̀ yọ gbẹ̀yìn. Kábíyèsí ọmọ igun ojúlà kọ́kọ́. Òun nígbẹ́rọ̀ bàtà tó kó gbogbo ọmọ Ọ̀yọ́ wá dán nílẹ̀ nígbò. Igun ojúlà kọ́kọ́ bí mo ti wí. Ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn ní kejì. Tóyìn dórí Ajíbóyè ní Tóyìn dórí ọba tẹ̀là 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 àbípa. Ṣé bóun náà ni wọ́n wẹ̀ nígbó ọba lọ́jọ́ ìjọsìn kan bí mo dé bí mo ti ń dé. Ayé ọmọ Ìgbòho, Ìgbòho báráyé fọwọ́ bí irin láyé. Nítorí omi inú àá o, omi inú àá o, omi inú àá o, omi inú àá o, yomi akèrègbè. Akèrègbè olómi ní kùn bí àmù. Àmù olómi ní kùn bí odù kòkò. Ìkòkò nílómi ní kùn kòtòdò láyé. Títí gbẹrẹ ẹ̀ka títí gbẹrẹ títí gbẹrẹ títí gbẹrẹ lọ́la odò tí sọ́rí odò àti máa pọnmi rere fáráyé mu. Omi odò sì máa gbẹ̀rẹ̀gẹ̀ jíjẹ bí ọ̀la ajíbọ̀rọ̀. Ajíbọ̀rọ̀ mọ́ ọdún àgbà. Ta ni o mọ̀ pé tá a bá ṣẹnu nínú rọ́jò, tá a bá dúró lórí òdodo, dúró lórí òdodo, dúró lórí òdodo, láyé ń yẹni ní òdodo ìwà ní mọ́jà sọ́lá fi mọ́gẹ̀ ní gbogbo lẹ̀ yí gbogbo ayé ló ti mọ̀ bẹ́ẹ̀. Àdìsá ń jẹ́ wọ́n rẹ̀ lé bàbá rẹ̀ nílé aládìí ikú. Ọmọ aládé ikú máa ń wọ ẹnu mi nílé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀jẹ̀ yẹn ní bàbá yín fi mú kọ́ dájí. Agbárí ọmọ ọlọ́mọ ní bàbá yín fi mẹ́mu. Nílé aládé ikú mọ́jà sọ́lá máa gbọ́ná. Ìbú owó bàbá dámilọ́lá o. Ìbú owó bàbá Bísọ́lá o. Ìbú owó bàbá Michael, ìwọ ni mo ń ké sí bàbá Yọ̀mídé. Dákun máa ń gbóhùn ẹnu mi. Ìran bàbá yín wọn kì í pa kún. Ìran bàbá yín wọn kì í jẹ́ kún. Ìran bàbá yín wọn kì í fi kún bọ̀ rí. Bí ìran bàbá yín bá ṣẹ̀ṣì wá pa kún gan, bàbá yín wọ́n fi tọ́ rẹ ni. Bàbá yín wá sí fọdún ọ̀yà. Wọ́n fi tọrọ fọlọ́dì ìbẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ ni. Kọjá sọ́lá ìwọ ni mo ń gé sí. Ọmọ ládé ládé ládé. Ládé ládé ládé. Aláàfin ládé lọ́jọ́ ńjọ́sí. Adé aládé ikú làgbà fáláàfin nílé bàbá tó bí ọlọ́mọ. Ibú owó bá ń gbọ́wọ́ ẹnu mi. Àfọ́kù kò tí ń dúró di ìkẹra di ìkẹra. Èèyàn tó bá ní ọmọdé ló ní dé bá lé. Ìran bàbá rẹ̀ lásìwájú ogun, mọ̀mọ́ kẹ́yìn ogun. Ìran bàbá rẹ̀ lálọ́ ogun bára ń pọ́ngbẹ̀. Ogun àjàwẹ̀yìn lómúlé bàbá rẹ̀ náà wù mí. Ogun ojoojúmọ́ lómúlé bàbá yín sú mi. Ọmọ gbẹ̀yìn, ọmọ gbẹ̀yìn, ọmọ gbẹ̀ngbẹ̀yìn tó di mẹ́sìlẹ́yìn ẹsẹ̀. Ọ̀dọ́ bẹ́ẹ̀ nílé bàbá yẹn ọ̀jẹ̀sẹ̀ sí mọ́dán. Òsè ń bẹ lẹ́yìn kùlé bàbá yẹn ọ̀jẹ̀sẹ̀ sí mọ́sẹ̀. Akáwọn mọ́lé má jẹ̀bi wọn. Ọ̀fi gbogbo ọ̀rọ̀ ṣe mo gbà mo gbà. Ọmọ ọ̀sọ́ méje, ọmọ Adéyẹmọ, ọ̀sọ́ àkọ́kọ́ ló fi ń jíjagun. Ajímọ̀gbọ̀n fà lẹ́yìn ní kejì lọ́sọmọdì gbàbọ́ lọ́wọ́ mojo ọ̀tá fàgbáyì àríwọ̀n mọ̀sá abáwọn rò mọ́jẹ̀bi òtó bàbá nílé òtó bàbá lójú ogun lẹ́rọ ayé ṣe yọmọjà sọ̀lá bá wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Ọ̀yá, happy birthday to you o, Májà Sọ́lá àbá olúpẹ́.
Happy birthday to you o, Májàsọ́lá, àbá òdúpẹ́.
Màmá Dámilá bàbá Yọ̀mídé, ìjọ ọpẹ́ làwa bá ọjọ́.
Happy birthday to you o, Májàsọ́lá, àbá òdúpẹ́.
Sami Japan ọmọ ẹ̀gbá Lísàbí onímọ̀ dúpẹ́ o.
Happy birthday to you o, Májàsọ́lá, àbá òdúpẹ́.
Bàbá Bàjí Akíntóyè wọ́n ní kí n bá ọ dúpẹ́ òjò.
Happy birthday to you o, Májàsọ́lá, àbá òdúpẹ́.
Gbogbo aditẹ́tọ̀sì pátá o, gbogbo wọn ni wọ́n bá ń jó ọpẹ́ o.
Happy birthday to you o, Májàsọ́lá, àbá.
Ni wọ́n bá ọ dúpẹ́.
Happy birthday to you o, Májàsọ́lá, àbá ọdúpẹ́.
Gbogbo YCH, Yorùbá Cultural Heritage, wọ́n bá ẹ jó.
Happy birthday to you o, Májàsọ́lá, àbá ọdúpẹ́.
Koiki Media, bringing the world closer to your doorstep.
Happy birthday to you o, Májàsọ́lá, àbá ọdúpẹ́.
Gbogbo lànà Yorùbá o, ìlànà Oòduà pátápátá.
Happy birthday to you o, Májàsọ́lá, àbá ọdúpẹ́.
Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo Yorùbá o.
Happy birthday to you o, Májàsọ́lá, àbá ọdúpẹ́.
Wọ́n ní gbọ́dún bí ọdún kan òní kángogo sọ̀nù láyé.
Happy birthday to you o, Májàsọ́lá, àbá ọdúpẹ́.
Gbogbo Yorùbá pátá o, ní tilé tóko wọ́n ní ń kí ọ.
Happy birthday to you o, Májàsọ́lá, àbá ọdúpẹ́.
Àkànbí Mr Wisdom, èmi gangan mo tún ra mi kí.
Happy birthday to you o, Májàsọ́lá, àbá ọdúpẹ́.
Adúpẹ́ ń jíjẹ, adúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba mímọ́. Ọdún yìí ọmọ níjàsé mọ́. Ọmọ fọdún yìí dún ni. Ọjà sálá ìbú owó bàbá Dámilọ́lá ò ní kú láyé. Níre níre wọ́n sọ̀rọ̀ àtàrẹ, níre níre lójú orí. Ọmọ aládìí kú. Èèyàn tó ní ọmọdé òun nìkan ló ní dé bá lé. Ipa ọdún bí ọdún kan ni ọ̀pẹ láyé kan ní kése bí ewì àgbẹ̀ ọ̀dára lẹ́wà bí ọ̀sùn kò ní kó gbé owó torájímọ̀ kó gbẹ̀mí bí ewé rere. Owó ìwọlé ajé, owó ni wọ́n lọ́wọ́ rẹ̀ ó dolú tìrán àgádágodo tìrán. Ìwọ̀ tí ń bẹ lẹ́nu eku ní tìrán mẹ́ku lẹ́nu, ìwọ̀ tí ń bẹ lẹ́nu ẹja ní tìrán mẹ́ja lẹ́nu. Fúnra ṣáwùrù ní tilẹ̀kùn mọ́ra rẹ̀. Ọwọ́ tọ́gẹ̀dẹ̀ ọ̀tá rẹ̀ bá gbé ara rẹ̀ ní ọmọ fìlù kẹbọ̀ ọ̀pẹ̀lẹ́bọ̀ àṣàṣì ọ̀pá lára sínú ayé mi.